Mo gbé wa sípè, ọ̀pọ̀lọpọ̀ ní jà fún ara ẹ̀ ní tí wọ́n bá wá ń sọ bẹ́ẹ̀, mo máa ń wo àwọn tó ní mo ń jà fún ara mi yẹn pé ìwọ náà tó ń sọ̀rọ̀ yìí, tó bá tẹ̀sẹ̀ mi nínú àwọn tí ń tọrọ lọ́wọ́ mi nìwọ́ wà. Èmi tọ́lọ̀ wá kẹ́ ẹlòmíràn ní mo ló ti rówó, màá ní lọ wá ń gọ́gùn náà mi ìjà tó bá kọ̀ nípa láti ń jà ní kọ́ lọ́wọ́ pa mí ní sísè 419. Èèyàn lè ní kó dà kankan pọ̀ pẹ̀lú òun. Òṣùpá ní àsòrò bá dò pọ̀ bàbá Dámilọ́lá ẹ̀hẹ́n kò sọ̀fẹ́ ọkọ̀ rọ́pò. Ìdí ni pé tèmi àti ẹ bá dà kankan pọ̀, mi ò ní yẹn jẹ, mi wà nígbà kan yẹn mi jẹ. Ẹ̀hẹ́n, mo ti ń ṣe struggle mi tipẹ́ torí pé ilé ayé tá a wà yìí, tẹ́tẹ́ ni, tẹ́tẹ́ ni ilé ayé tá a wà yìí. Èèyàn máa ń ta tẹ́tẹ́, tó bá ta ó ṣe é ṣe kó jẹ, ó dẹ̀ ṣe é ṣe kó mọ̀ jẹ. Tó bá wá nù gbìyànjú, ó tún mọ̀ ta, tó bá yà yẹn máa padà jẹ. So tẹ́lẹ̀ bá wá ṣe nǹkan, tó bá ṣe mistake, á ní ah, mo ṣe mistake bẹ́ẹ̀ sá, torí pé àti àkọ́ pé tẹ́tẹ́ rẹ̀ ó jẹ́ mbẹ́ yẹn. Ìgbà tí mo bẹ̀rẹ̀ struggle pẹ̀lú Muhammadu Buhari, mo ti ń ta tẹ́tẹ́ yẹn lọ lórí ọ̀rọ̀ struggle Yorùbá nìsan, mo lè ti ń jẹ lọ. But ìgbà tọ́lọ́wọ̀n kan pé máa jẹ jálẹ̀ ní ayé Buhari, ó kógun ká mi mọ́lé lóru. Kò sì wá nú àkọọ́lẹ̀ tí mo kọ lọ́dọ̀ Ọlọ́run tó lẹ̀mí mi pé ń kú lọ́jọ́ yẹn, mo escape. Ó wá dàbí iná lójú àwọn ọmọ èèyàn. Wọn ò bá mi fọpẹ́ fún Ọlọ́run tó gbà mí, tó gbà ẹ̀mí mi lọ́wọ́ Buhari. Wọ́n wá ń fọpẹ́ fún mi. Àwọn míì ní ikùn rẹ̀ wá bẹ́ báyìí, wọ́n wá fọwọ́ kó fún báyìí. Àwọn míì ní ọ̀ká lẹ́sẹ̀, àwọn míì ní odológbò, àwọn kan lọ́bẹ̀ látọ̀rí three story, torí pé wọn ò ní mọ̀ nínú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ní òun lòun mọjọ́ tí ẹ̀dá òkú, òun lòun sì ní ohun gbogbo tí òun lè so ohun gbogbo. Tọ́jọ́ kú ẹ̀dá bá pé ni ẹ̀dá máa ń kú. Ìgbà tọ́jọ́ kú ìyá mi pé ló kú ní July yẹn. So gbogbo nǹkan láyé tọ́lọ́run ni. Ọlọ́run jẹ́ kẹ́mi gbogbo wa gùn. Mo dúpẹ́ lọ brọ́dà mi Ọ̀rápálá Olúwayé Dublin, ẹ̀gbọ́n dáadáa ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn brọ́dà mi tó wà níbí, mo fi mí lẹ̀ àjọsọ kú ìyá mi náà ni. Ọ̀rẹ́ mi kan náà ń bẹ ń bí gúgúrú defense làwọn àjọ wà tipẹ́tipẹ́. Nígbà mo rí wọn bí, ẹ̀rù wá bà mí pé àwọn náà ti mọ̀ pé Nàìjíríà iyọ̀ ti dùn tọrọ físà ni wọn. Wọn ní ọ̀rẹ́ mi bò ní Ọlọ́run ti sáko Nàìjíríà o, ọ̀sábọ̀ Ọlọ́run kẹ̀ wọ́n ti sọ di ojú kejì. So nísìn òun náà ti wọ agbára Yorùbá nísìn bó ṣe wà yẹn, àjọ ń jagun lọ. Ọlọ́run níjọba bàjẹ́ fún ẹ. Ẹ ṣé, mo dúpẹ́. Mo kí brọ́dà mi òyìnbó, ọmọ ọ̀rẹ́ ọmọ mi lòun, ọ̀rẹ́ ọmọ mi ní Ọlọ́run bá tó ní mí kò ní jẹ́ ọparẹ́. Nígbà tílẹ̀ Yorùbá bá ń dùn, ọwọ́ bá ọ tẹ̀lé ọmọ mi wá, ọ wá jẹ ẹ̀fọ́ rírò ní ìlú wa lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan. Ọlọ́run ní ọba jẹ fún yín. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Sunday tí mo mọ̀ sí Sunday Igboho. Thank you. Ẹ kí má gbàgbé ẹ brọ́dà mi Semolina, èèyàn mi tipẹ́tipẹ́ ni wọ́n. Nígbà tí wọ́n á sọ fún mi pé àwọn làwọn máa dá mi lára yá mi bẹ́ẹ̀ dè mí lẹ́nu mi, à torí Ọlọ́run, Ọlọ́run ní ọba jẹ fún yín. Ẹ mọ̀ níyì ni, ẹ mọ̀ níyì ni, ẹ mọ̀ níyì ni. Iyì ara yóò dẹ̀ ní tán, iyì ara yóò ní tán. Èmi ò ládùn àwọn ẹnu torí pé Christian ni mí, but ìmọ̀ àdúrà Christian yẹn gbà. Bàbá mi wá máa ń ṣàdúrà kan fún mi, yóò ní ojú ní gbà yìí ní ọwọ́ orí, àtẹ́lẹsẹ̀ ní gbà yìí lọ́wọ́ ọ̀nà. Bàbá mi máa ń sọ bẹ́ẹ̀ o, á ní aṣọ funfun ní mọ́ ń gbà yìí ní ara òkú, torí pé àjàgbá yìí ní ti àrá. Ẹ mọ̀ gbà yìí, ẹ mọ̀ gbà yìí, ẹ mọ̀ gbà yìí, ẹ tún mọ̀ gbà yìí ní gbogbo ọjọ́ ayé. Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde, ọmọ atakọ́tẹ́ ẹgbẹ́ omi, ọmọ gègé lólódó sànyà sànyà òde mi ní bàràdì, omi mo sì ń sán sí mi ní ẹnu. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà Ìgbòho, ọ̀kan ń sinmi dàgbọ̀dàgbọ̀, ọ̀kan ní máa rọra, ọ̀kan ní bàbá ọmọ rẹ̀ kí ló wá dé Ìgbòho mọ̀ rẹ̀. Ọlọ́run ní bàjẹ́ fún ẹ̀sìn wípé. Thank you.